My name is Ojewale Alaudi. My compound name is Alaudi Compound, Oyo.
Oyo.
The name of the Egungun of my family is Oya Alaudi, the wife of Shango.
Orúkọ mi ni Babátúndé Jọlá Ògún Alágbà Alápinni Ọ̀yọ́.
Okay. Your compound?
Ilé bàbá mi ní ilé olójúlé mẹ́ta, Àpínní Ọ̀yọ́.
Okay, and the name of the Egungun?
Eégún bàbá mi ní Owólàkẹ́ ọmọ Làágẹ̀.
The name of the Egungun?
Yes.
What is the name of the Egungun?
Owólàkẹ́ ọmọ Làágẹ̀.
Oh, Owolake.
Owólàkẹ́ ọmọ Làbágẹ̀.
Okay, so we are here together with the second person, which is the Alagba Alapini from Oyo.
Eégún ọlọ́mọ ni. Alágbà Alápinni Ọ̀yọ́. Yes.
I will tell you that. Let me take permission from my ancestor. Mọ́ríwó tí olówó, ìwò, mọ́ríwó tí olówó, gbígbin, ẹrù, kúlúkúlù sẹ́, òjò tí bá lu ẹ̀sẹ̀ wọ̀wọ̀, kúlúkúlù sẹ́, alágbàá, alágbàá, kékeré lu sékété ni mo tí mo ti ń sawo, sékété mo ti rí mo ti ń sawo.
Ìwó ìwó kẹ̀ǹ owó òjò tí bá lu ẹ̀sẹ̀ wọ̀wọ̀, òjò tí bá lu ẹ̀sẹ̀ wọ̀wọ̀, alágbánlágbá alágbánlágbá sékété mo ti rí mo ti ń sáwó, sékété mo ti rí mo ti ń sáwó.
Coming back to your
Is he Egungun Orisha?
Egungun is not Orisha, is
Egungun is not Orisha.
Kìí sòrìṣà o.
ancestor.
What is Egungun?
Egungun is our dead forefather that goes heaven and comes back to protect all the family and the children.
So, this society is not Orisha society.
Not is we are Egungun ancestors who goes to heaven and comes back. Even often and often, we worship them whenever they comes back. Where we worship them, whatever we ask from them, they do it for us, they go back heaven.
So, it's not Orisha.
Not Orisha.
Egungun is not Orisha.
Not Orisha.
Eégún èso sà.
Ará ọ̀run is
Então eu fiz a pergunta.
Ará ọ̀run ni, ará ọ̀run,
Ará ọ̀run.
Ará Orum and comes back.
Ará ọ̀run who goes to heaven and comes back.
Pronto, eu perguntei se a sociedade de Egungun, se Egungun era um orixá.
ará ọ̀run.
Disseram que não, que Egungun não é orixá. Baba, what is the name for Egungun initiation? Is there any specific name? Eu perguntei, no culto de Egungun também existe um nome específico para a iniciação. Baba, is there any specific name for the initiation?
Yes. Yes. Anybody that has been initiated into the Egungun clan will be called Atesho.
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 Atesho
Àtẹ̀sọ àtẹ̀sọ.
Atesho.
is the name of the initiation for Egungun.
Yes.
Então, eles disseram que existe um nome para a iniciação que se chama Atesho. So, Baba, when you initiate into Egungun, that you want to be a member, is he the initiation, is he they shave the head or the initiation is different?
Yes.
Pronto, eu perguntei se a iniciação para Egungun raspam o cabelo.
It's not, because Egungun initiation is not to shave head. We don't shave head.
So you don't shave head for Egungun.
We don't shave head for Egungun.
You don't shave?
We only put socks on the hand and the leg. Hand and the leg.
Aha. So the initiation, uncover the face.
And cover the,
So the initiation for Egungun is to cover the face, to cover the hands, and to cover the leg.
yes, hand and the legs. Yes. You are Egungun.
Okay, so that is the parts of the initiation.
You have become Atesho. Yes.
Então eu perguntei se a iniciação era, pronto, idêntica às outras e eles disseram que não, que a iniciação para Egungun é uma iniciação que não raspa o cabelo às pessoas. Eles fazem a iniciação nas mãos, nos pés e na cara. Eles cobrem a cara, as mãos e os pés. So, Baba,
Yes.